Àsìkò ìbànújẹ́ àti àsìkò tí kò dára tó tún jẹ́ àsìkò ìdákẹ́jẹ́ ní àsìkò yìí jẹ́ fún gbajúgbajà olórin fújì ní Alhaji Sulaiman Adékúnlé Alao, ẹni tí gbogbo ayé mọ̀ sí Malaika tàbí Madiba tàbí Kibla Fuji. Pẹ̀lú bí àjálù bó ṣe ṣẹlẹ̀ láàrin ọmọ ẹgbẹ́ yún Kibla Band, tí ọ̀kan pàtàkì tó jẹ́ ògúnnágbòǹgbò nínú àwọn ọmọ lẹ́yìn Malaika nínú ẹgbẹ́ orin ẹ̀ tó jẹ́ ilégbèé ìyún Shakirudeen, tí ìnagijẹ ń jẹ́ Ṣèkìṣẹ́kì, bó ṣe kú lójijì ní inú ọ̀sẹ̀ tí a wà yìí, ìyún lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday, ọjọ́ 16 nínú oṣù kejìlá ọdún tí a wà yìí, the 16th of December 2025. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀kan pàtàkì yìí ní Ṣèkìṣẹ́kì nínú àwọn ọmọlẹ́yìn Màláìkà nínú ẹgbẹ́ orin ẹ̀, tó sì jẹ́ pé òun ní elégbè Màláìkà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bí Ṣèkìṣẹ́kì tó bá ń gbérin fún Màláìkà báyìí, níṣe ni ara Màláìkà máa ń yá gíjágíjá, tó sì jẹ́ pé òun gan ló tún máa ń kí àwọn àṣà àti àwọn ègbè sínú orin Màláìkà, tí ó tún máa ń mú kí Kíblà kóun náà tó da àlùjọ àti ìlú bolẹ̀ fún àwọn olólùfẹ́. Ṣùgbọ́n o, ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà inú ẹ̀ yìí, ẹni títà màdé ní òpin dé bá Ṣèkìṣẹ́kì, tó sì jẹ́ pé òjijì ẹni ọkùnrin náà ló máa kú. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé òde eré kan tí Màláìkà ní ẹni Ṣèkìṣẹ́kì ń lọ, tó sì jẹ́ pé lásìkò tó gbé ọ̀kadà tí ó ń gùn láti lọ pàdé àwọn ìyókù ẹ̀ ni wọ́n ló mà ní ìjàmbá ní agbègbè Àkútè tó wà níjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn, tí Ṣèkìṣẹ́kì tó sì ṣe bẹ́ẹ̀ tó dágbére fáyé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ní kété tí wọ́n túfọ̀ ikú Ṣèkìṣẹ́kì fún Màláìkà, a gbọ́ pé inú Màláìkà bàjẹ́ kọjá sísọ. Kódà ní ọjọ́ tí ó kọrin síta láti fi kéde ikú Ṣèkìṣẹ́kì, ọkùnrin náà jẹ́ kó di mímọ̀ o wípé bí kì í bá ṣe iṣẹ́ táwọn gbà, tó jẹ́ pé lásìkò tí ìbànújẹ́ bá ṣẹlẹ̀ sáwọn, àwọn gbọ́dọ̀ fi agídí dunnú láti dùn àwọn olólùfẹ́ àwọn nínú ni. Ó ní bíbẹ̀ kọ́, àwọn ò bá má tiẹ̀ kọrin lásìkò yìí, inú rẹ̀ làwọn ò bá wà, táwọn ò bá kárí sọ, táwọn ò bá má banújẹ́. Ṣùgbọ́n ní gẹ́gẹ́ bí olórin, ó ti di ọ̀ranyàn fáwọn, bínú àwọn bá bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ, àwọn gbọ́dọ̀ pa mọ́ra. Báwọn bá ti dórí ìtàgé tó lóyìnbó ń pè ní stage, àfi káwọn múnú àwọn olólùfẹ́ àwọn dùn. Oníṣẹ́ tí gbogbo olórin tó gbà látọ̀run ni. Kódà níbi téèyàn ó ti mọ̀ pé ọ̀rọ̀ ọ̀hún ká Màláìkà lára dé àti pàgídí ló fi ń kọrin náà, níṣe ni Kíblà ló máa bú sẹ́kùn lójú gbogbo ayé, tó ń sunkún gidigidi, tó sì ń ṣàdúrà fún gbogbo àwọn ọmọ, ìyàwó àti ẹbí tí Ṣèkìṣẹ́kì tó fi sílẹ̀ sáyé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé Màláìkà ó ti wà aṣíwájú dáadáa tí ó gbèyàn mọ̀ ó ti ránṣẹ́ sí ìyàwó àtàwọn ọmọ Ṣèkìṣẹ́kì, ó sì ti ṣe nǹkan tó jọjú ní gbèsè, ó ti ṣe fún wọn. Ṣùgbọ́n tí gbogbo èèyàn tó ń bá Màláìkà kẹ́dùn o, tí wọ́n sì ń gbàdúrà fún pé Ọlọ́run Olódùmarè yóò ṣe ikú náà ní àṣemọ̀ ní àárín àwọn ọmọ ẹgbẹ́ ẹgbẹ́ wọn ò ní rírú ẹ̀ mọ́, wọn ò ní rí ogun àtẹ̀yìnlọ́mọ́, àti pé Ọlọ́run ò ní ṣe ikú ẹ̀ lákùúfà nínú ẹbí Kíblà àti láàrin àwọn ọmọ olórin elégbè lẹ́yìn Màláìkà.